Àwọn àgbà bọ̀ wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun kó wọ́ o. Olójú sì rèé, irú wọn ò ní lajú wọn lẹ̀ kí tàlùbọ́ kó wá lọ́ọ́ rèé kó sí i. Abálájọ táwọn àgbààgbà tí wọ́n fi pé bíríkótó tí wọ́n sì ní olójú ò ní la ojúlẹ̀ kíṣẹ́ rẹ̀ kó máa parun tàbí bàjẹ́ nídìí wípé mọ́fì oko mi ṣọ̀nà ni ọjọ́ kan ní mọ́, àti pé ọjọ́ kan rẹ̀ ńlá gbòdì mọ́ o. Kí ló lè mú kí ojú ọba Àkànbí, Ọba Abdulrasheed Olúwo tilẹ̀ Ìwó, kó má hàn hàn kó sì mọ̀ pọ́n sí onírúurú àwọn ìwà ìṣekúpani eléyìí tó ti ń di gbọmọgbọmọ bí ẹkún apọkọjẹ lójoojúmọ́ lójúnà àti dọlọ́rọ̀ òjijì láì tilẹ̀ bìkítà fọgbẹ́ ọkàn àti ìpọ́njú tí yóò máa mú wá sórí irúfẹ́ ìlú tí wọ́n bá ti ń gbéni ṣe ètùtù ọlà ní gbogbo ìgbà eléyìí tí ò bófin mu tó níwájú Ọlọ́run Ẹlẹ́dàá àti àwọn ènìyàn. Lójú Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, ìwà ìkà gbáà ni, Elédùà ò sì fẹ́. Gbogbo òwe àti àwọn àṣàmọ̀ wọ̀nyí ló ṣe wẹ́kù nígbà tí Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Àkànbí bàbá fi àgbáragbá èpè balẹ̀, fàṣẹ bánu, fàyájọ́ balẹ̀ lórí àwọn aṣebi lórí ìyún àwọn olubi kọ̀rọ̀ tí pọnmọ́re balùwẹ̀, àwọn ọmọdé ìṣẹ́, àwọn àgbà ológun kà tó fẹ́ ṣoògùn owó tí wọ́n ń gbé ní ṣe ètùtù ọlà, géni lórí, fani ní nǹkan ọmọbìnrin lọ, fa oúnjẹ ọmọ àyà obìnrin méjèèjì tó ń bẹ lókè lọ nídìí wípé wọ́n fẹ́ di olówó òjijì, ọ̀jẹ̀ lónílé bọ́ tiẹ̀ lẹ́yìn tó fẹ́ mọ́ lu mẹ̀sí olóyè tàbí bẹ́ǹsì ọlọ́yẹ kiri ìgboro. Àlàyé Ọba Abdulrasheed Àkànbí ni wípé àwọn ọmọ òun ń làwọn ọ̀dájú ènìyàn wọ̀nyí ni wọ́n rán sọ́run àpàpàǹdodo tàbí àsàǹtẹ̀ láì tí ì pé ọjọ́, nígbà tí òpin sì gbọdọ̀ dé bá irúfẹ́ àwọn ìwà kátikàti, ìwà ìkà àti ọ̀dájú bẹ́ẹ̀, nídìí wípé bàbá Yorùbá ní òun bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Èkìtì lọ sí ìpínlẹ̀ Kwara. Olúwo ní ìwà tó burú jáì níwájú Ọlọ́run Elédùmarè àti ọmọnìyàn ní ká máa gbéni ṣògùn owó ká sì mọ́ pani ní ìpakúpa eléyìí tí ó ti ń di gbogbo ìgbà tó sì ti ń ṣe bẹ́ẹ̀ mọ́ sọ ilẹ̀ Yorùbá ní ṣùnàbù, bó tilẹ̀ jẹ́ wípé káàkiri ẹkùn Áfíríkà ní ìwà ìkà yìí ó ti fẹ́ di gbajúmọ̀ sí àwùjọ ilẹ̀ wa. Ṣe é kúkú mọ̀, ẹ̀yin tẹ́ ń wò wá, ọba ò gbọ́dọ̀ bínú, ọba ò sì gbọ́dọ̀ ṣépè, bẹ́ẹ̀ ni ọba ò sì gbọ́dọ̀ máa bomi lójú bíi tótó tàbí máa sunkún bíi gbére. Àmọ́ ṣá o, ọba Olúwo tilẹ̀ Wò, Ọba Àkànbí òkúkú ṣépè, àmọ́ ẹnu bàbá ò gbófo. Ire tí ọba Olúwo Àkànbí tó sún fún àwọn ọ̀dájú ènìyàn wọ̀nyí tí wọ́n ń pani ṣòwò nílẹ̀ Yorùbá ni wípé wọ́n ó ṣoríire o, àti pé ń ṣe ni àwọn ọmọ wọn yóò yè lójú wọn, wọ́n ò rí bá ti ṣe, bẹ́ẹ̀ ni wọ́n ò rí ọ̀nà gbégbà, bó tilẹ̀ jẹ́ wípé ó ká ọba Olúwo lára. Ìgbàgbọ́ Olúwo síwájú sí ni pé inú Ọlọ́run kò dùn sí ìwà ìpànìyàn ọgbà bẹ́ẹ̀ ló tún bá wọn tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, eyín àwọn tí wọ́n ń gbé ní ṣòwò nílẹ̀ Yorùbá tí ẹkún wọn sì ti ń di gbọmọgbọmọ bí ẹkún àpọ̀kọ̀jẹ. Ìwòye ọba Olúwo ni wípé àwọn tí wọ́n ń fi ní ṣáájú owó wọ̀nyí fi ní ṣàwọ́rò ní ṣọ́ọ̀ṣì, ní mọ́ṣáláṣí tàbí láwọn iléeṣẹ́ aládàáni nítorí kí wọ́n lè dọ́là lówó ló jẹ́ pé ń ṣe ni wọ́n ń kó ẹ̀rù sí ọkàn àwọn aráàlú, léyìí tó sì mú kí àwọn ọmọ Yorùbá kí wọ́n mọ sá fún gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ àjíire.
Èkìtì State títí dé Kwara, gbogbo yín ẹ lọ dákẹ́. À ń lo èèyàn fún nǹkan kan, abẹ́ ń pa àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, abẹ́ ń gé orí àwọn ọmọ wa.
Lọ dákẹ́ rẹ̀ nítorí lẹ́yìn eléyìí, látẹ̀ní lọ tẹ́ ti gbọ́rọ̀ lẹ́nu mi. Àwọn ọmọ mi lẹ́ ń pa o, bàbá ilẹ̀ Yorùbá lè ní àwọn ọmọ mi lẹ́ ń pa. Ìbá àṣọba ní bá ń ṣeré ẹ̀ tí ń fi èèyàn díẹ̀ ní ara ẹ̀, torí àmọ́ àwọn ọba tán fẹ́ èèyàn díẹ̀ ní ara lóṣooṣù. Lẹ́yìn ọba rò pàwọ̀ ọmọ Ọlọ́run tí ẹ̀ ń ṣe nísìnyí ẹ̀ ọmọ.
Ọba Olúwo, Ọba Abdulrasheed Àkànbí, kò ṣàì kánjú kò sí ìwà ìkà àti ìpànìyàn tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kan ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo, àwọn adáhunṣe àti àwọn oníṣẹ̀ṣe nílẹ̀ yìí pé àwọn ni wọ́n ń bà nídìí ìwà ìbàjẹ́ yìí, bó tilẹ̀ jẹ́ wípé lọ́pọ̀ ìgbà ní àwọn babaláwo tòótọ́ wọ́n máa ń sọ ọ́ di mímọ̀ wípé Ifá kì í gba ẹ̀jẹ̀ ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ lọ́ba Olúwo òun náà fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo àwọn babaláwo kan wà tó jẹ́ wípé babaláwo dáadáa ni wọ́n, wọ́n yìí sì ṣe babaláwo èké tí fi ní ṣe oògùn ọ̀la. Àkíyèsí Ọba Àkànbí síwájú sí ni wípé ó yẹ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n tún pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n tí ò rí bẹ́ẹ̀ níbàámu pẹ̀lú àfojúsùn orí adé náà, eléyìí tí Olúwo Ọba Abdulrasheed Àkànbí tó dẹ́bi rẹ̀ ru àwọn aláìní ẹ̀rí ọkàn àti àwọn apamọ́lẹ́kúnjayé, àwọn tí wọ́n jẹun èpè sanra bíi tàwòdì òkè, àwọn ọ̀dájú ènìyàn tí wọn ò bọ̀wọ̀ fún òfin Elédùmarè tó sọ wípé ìwọ kò gbúdọ̀ pànìyàn. Ṣùgbọ́n àwọn olubi ẹ̀dá wọ̀nyí lójú Ọba Olúwo Abdulrasheed Àkànbí wọ́n ti gé wọn létí lọ. Àánú ọmọnìyàn kò sí lójú wọn mọ́, torí pé àánú ọmọnìyàn ó jìnnà sí wọn gédéǹgbé. Ṣé tí ọmọdé tó bá ń gégi nínú igbó ni àwọn àgbà tán ní làákàyè bíi tọba Olúwo, irú wọn a sì mọbi tírúfẹ́ igi bẹ́ẹ̀ yóò wó sí. Ọba Olúwo kò ṣàì gba àwọn Yorùbá ní ìyànjú o láti tẹra mọ́ṣẹ́ eléyìí tí ó gbajúgbajà ní ilẹ̀ Yorùbá bíi ká hun aṣọ òfì, ká ṣiṣẹ́ àgbẹ̀ tàbí ṣiṣẹ́ oko àti àwọn iṣẹ́ pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ bẹ́ẹ̀ tó lè sọni dọlọ́rọ̀, nígbà tí ọba ọ̀hún sì sọ di mímọ̀ pé òun ṣetán láti ṣúgbà wọn kí wọ́n lè ṣe àṣeyè tí a kàn ṣepo. Òṣìṣẹ́ àjọ EFCC kan nílẹ̀ Nàìjíríà tẹ́ka ti ìpínlẹ̀ Kaduna, ẹni tí wọ́n mọ̀ sí Polycarp, ó ṣe bẹ́ẹ̀ ẹgbẹ̀rún lọ́nà 30 dọ́là owó ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n kó sí lọ́dọ̀ àti àwọn dúkìá olówó iyebíye míì tí àjọ EFCC gbà lọ́wọ́ àwọn ẹni afurasí gẹ́gẹ́ bí alájẹbánu. Òṣìṣẹ́ àjọ EFCC tó ṣe bí ẹni gbọ́ lójú ara tiẹ̀, àtowó àtẹrù ẹlẹ́kẹ̀rú ṣe bẹ́ẹ̀ ó gbowó já o. Ọgbà bẹ́ẹ̀ ni àjọ EFCC kéde ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó ṣẹlẹ̀ ní tòótọ́, àti pé ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní lọ lábẹ́lẹ̀ láti fi kélé ọba gbé ẹrú kan tí múni bùgbà ẹrú náà.
Yorùbá Gidi TV.
Àwọn àgbà bọ̀ wọ́n ní ìbàjẹ́ ọjọ́ kan kì í tán lógún ọdún, mọ̀tẹ́ sì ní oògùn gbọ̀nsẹ̀, ẹni bá tẹ̀ ẹ́ ó di dandan kí irun wọn ó tiro ni. Ibi tí èèyàn bá gbin ọgbọ́n sí, ṣùgbọ́n tó bá bá ìwà òmùgọ̀ níbẹ̀, wọ́n ní amọ̀dúnni débi kùrúnkùndùn ni. Ẹni tá à ń wò ṣùgbọ́n tó ń wòran, àbẹ́ ẹ ti gbàgbé ni wípé ẹni tó gọ̀ ní gbẹ̀gùnù, ọlọ́gbọ́n ènìyàn a sì mọ́ gbowó ní tiẹ̀. Ẹni tó gbọ́n, irú wọn ni ó padà gọ́ òmùgọ̀ ẹ̀dá. Ẹni tó gbọ́n, irú wọn ni ó padà kọ́ òmùgọ̀ ẹ̀dá ní ọgbọ́n, nítorí wípé ọgbọ́n ọdún ní wèrè ẹ̀mí ni. Ohun tí owó yóò dá sílẹ̀ lójúmọ́ tó mọ́ lónìí, bóyá lápá owó lè ká o. Òṣìṣẹ́ àjọ EFCC kan mọ̀ ní ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Polycarp, ẹni tí àjọ òṣùmọ̀lò EFCC gbójú okùn lé ṣùgbọ́n tí ò jẹni agbani. Jagunlabi ó fi ọ̀kan kún èjì, ó ro méjì papọ̀ méjì lẹ́lẹ́kẹ̀rú bá júbà ehoro, ó gbé já pẹ̀lú owó Tó tó owó eléyìí tí àjọ ọ̀hún tó gbẹ́sẹ̀ lé tàbí gbà lọ́wọ́ àwọn ẹni afurasí gẹ́gẹ́ bí alájẹbánu kan ní ilẹ̀ Nàìjíríà, èyí tí owó rẹ̀ tó tó ẹgbẹ̀rún lọ́nà 30 dọ́là, US$30,000, tó fi mọ́ àwọn ohun ìní olówó iyebíye míì, léyìí tó sì mú kí èríìrí rẹ̀ kó dá ìrẹ̀wẹ̀sì, léyìí tó sì mú kí èríìrí rẹ̀ kó dá ìrẹ̀wẹ̀sì sínú agbada fún àjọ alégóńgó gbowó pa EFCC láti máa yàn gẹ́gẹ́ bí gàárì. Kódà, ọ̀pọ̀ àwọn ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà ni wọ́n kan sára bí ọ̀ká o, bó tilẹ̀ jẹ́ pé irú ìwà mọ̀nàmọ́ná, ìwà ìdójútì bí eléyìí kò jẹ́ tuntun mọ́ lójú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, torí pé lójú ọ̀pọ̀lọpọ̀ ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà, ìwà àjẹbánu, àjẹfikèǹgbàgbà sọlẹ̀ bí adìyẹ àbọ́pa, ó ti kóṣẹ́ kó jákàn sọ́rùn àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà kan tó sì ti di bárakú fún wọn. Gẹ́gẹ́ bí ròyìn bó ṣe gbé, olúléeṣẹ́ àjọ EFCC kan eléyìí tó kalẹ̀ sílùú Kaduna, níbẹ̀ gan-an ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tí akutuku ti hu nígbà tí ó ṣẹ̀ sí sàkání Polycarp, ẹni tó wà nígbọnnu ká tọ́jú owó, tọ́jú dúkìá àtàwọn ẹrù tí àwọn òṣìṣẹ́ ọ̀hún tó bá gbẹ́sẹ̀ lé tàbí gbà lọ́wọ́ àwọn ẹni afurasí gẹ́gẹ́ bí alájẹbánu ní ẹkùn wọn. Ń ṣe ni àwo ya ọ àwo ya mọ́ Polycarp lọ́wọ́ nígbà tí àwọn aláṣẹ àjọ EFCC tẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna fẹ́ ṣe àyẹ̀wò àti àkọsílẹ̀ àwọn dúkìá tó wà ní ìpamọ́ ẹlẹ́kẹ̀rú ẹni afurasí náà, nígbà tí gíwá adarí àjọ ọ̀hún ní Kaduna, Benedict Ubi, paláṣẹ láti ṣe àyẹ̀wò tó gbọ̀ngbọ̀n, ṣùgbọ́n tí ẹni afẹ̀sùnkàn tàbí ẹni afurasí tá a mọ̀ sí Polycarp ó rọra dàbí ọgbọ́n tí ó sì tọrọ ààyè láti yẹ̀ba fún ìgbà díẹ̀ bí ìgbà wípé ẹlẹ́kẹ̀rú ó fẹ́ lọ́ọ́ rèé ṣe ẹ̀yọ́ níta. Lásìkò ọ̀hún nẹni afurasí ọ̀hún ó gbé ẹgbẹ̀rún lọ́nà 30 dọ́là já, ìyún US$30,000, ní Jagunlabi bá kanlẹ̀, ó gbérọ́, ó na pápá bora, lẹ́rán bá lọ àkẹ́. Gẹ́gẹ́ bí àjọ EFCC ti ṣe wí, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé tí wọ́n bá ṣí gbogbo àpapọ̀ àwọn nǹkan tí ẹlẹ́kẹ̀rú ọ̀hún kó sá lọ ní méní méjì mẹ́ta tí wọ́n ro gbogbo ẹ̀ papọ̀, eléyìí tí òṣìṣẹ́ àjọ EFCC náà tó pòórá rẹ̀, owó rẹ̀ tó ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù náírà, eléyìí tó dàbí àbùkù ológìrì tàbí omi irú lára aṣọ àlà àjọ EFCC tilẹ̀ Nàìjíríà. Àbùkù yìí ló sì ti burú jùlọ wípé ó wà nínú àkọsílẹ̀ bẹ́ẹ̀. Kódà, àjọ EFCC fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ń ṣẹ̀ àti pé ìwádìí tó gbọ̀ngbọ́n ti bẹ̀rẹ̀ láti fi kélé ọba gbé ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ọ̀hún, torí pé aráalé ìjàpá tìrókò ọkọ̀ yannibo ni, tó fi mọ́ ṣíṣe àmúlò ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mú àbàdé látòrí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ àti àwọn ọ̀nà ìgbàlódé mìíràn láti fi gbé ìgbésẹ̀ tẹni afurasí gẹ́gẹ́ bí gbéwìrì yìí tó wù níwà tí ó sì jẹ́ òṣìṣẹ́ àjọ EFCC ti mú kọ́pọ̀lọpọ̀ àwọn òbí ilẹ̀ Nàìjíríà kí wọ́n máa wò wípé àṣeyàn ló lè, pẹ̀lú ìbéèrè wípé ṣó wá yẹ o kó jẹ́ òṣìṣẹ́ àjọ EFCC ní ó tún jí owó lọ, torí pé lójú wọn ìgbésẹ̀ tí ọkùnrin ọ̀hún gbé, ó lè gbé ó lè gbà ní sẹ́ẹ̀sì mọ̀ agbépo lájà ò jẹ̀bi kò jalè bí ò sẹ́ni tó gbépo lẹ̀ lọ́wọ́ rẹ̀, nígbà tí àwọn aráàlú wọ́n gbàgbọ́ wípé àṣé àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún, eyín àjọ EFCC, àwọn náà mọ̀ ọ̀nà àgbà láti fẹ̀yìn pínran, àbí ta ni ò mọ̀ ọ̀nà àgbà nídìí ká fẹ̀yìn pínran kẹrin ó sì rà á. Ìwòye àwọn bíbí ilẹ̀ Nàìjíríà ni wípé àjọ EFCC olóńgìní tàbí olóńgbò ni wọ́n fi sọ ẹja o, eléyìí tó dá lórí òbítíbitì àwọn nǹkan ní tí wọ́n gbà sí ọ́fíìsì àjọ ọ̀hún, ṣùgbọ́n tó jẹ́ pé odidi ọjọ́ kan ṣoṣo ní Polycarp ó kó lọ, ìyún àwọn dúkìá tí wọ́n kó sí ìpamọ́ rẹ̀. Ṣẹ́ẹ̀sì mọ̀, ẹni bá jalè lẹ́ẹ̀kan tó bá da àrán borí, Aṣọ olè ló mọ̀ dàbora dàbora dàbolẹ̀ pẹ̀pẹ̀. Àbùkù, ẹ̀tẹ́, ẹ̀gàn, ìtìjú tí òṣìṣẹ́ àjọ EFCC yìí hù níwà títí láé ní àwọn èèyàn Nàìjíríà yóò máa rántí o. Àbí kí ni ká ti gbọ́ wípé òṣìṣẹ́ àjọ EFCC tí wọ́n fi ṣọdẹ ló tún padà sọ́ra rẹ̀ dólè ọ̀sán gan? Ojú wo gan ni àjọ EFCC rò wípé àwọn ọmọ yahoo yahoo tí wọ́n jẹ́ alunijìbìtì láwọn ojú òpó ìtàkùn orí ẹ̀rọ ayélujára tàbí tabánidọ́rẹ̀ẹ́ yóò máa fi wo àwọn òṣìṣẹ́ àjọ EFCC ọ̀hún tó jẹ́ pé wọ́n jí owó tí wọ́n kó pamọ́ sí ọ̀dọ̀ wọn? Wàyí o, ìgbésẹ̀ tí àjọ EFCC gbé gẹ́gẹ́ bí wọ́n ṣe wí ni pé wọ́n fi kélé ọba padà gbé ọkùnrin ọ̀hún. Ìwòye wa ni wípé àbùkù àti ẹ̀gàn yìí ṣe yóò tán nílẹ̀, torí pé ìwà tí òṣìṣẹ́ àjọ EFCC yìí wù, ẹrú kan tí ń múni búgbẹ̀rú ni. Anthony Adéwálé Adégbàyè ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Yorùbá Gidi TV. Ẹ kàn sí ojú òpó ìtàkùn YouTube wa, Yorùbá Gidi TV. Ẹ bá wa like ẹ, ẹ bá wa share ẹ, kẹ́ ẹ sì tún subscribe sórí àwọn ètò wa gbogbo pẹ̀lú, kẹ́ ẹ lè láǹfààní láti máa gbádùn wa. A kí yín o, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kórèdá tá à ń bá káàkiri. Ire o.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́jọ, ó yá, dúpẹ́jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kìlọ̀ lọ́kadà fẹ́ sá tó máa bá plane.
Gidi ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kọgbà gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá